Ọ̀rẹ́bìnrin mi ní Fúnmiláyọ̀, a jọ ń ṣe wọléwọ̀de ni. Èmi ni mo ní kó bá mi pa á torí pé ògo mi ló ń lò. Victor Benjamin Fàjẹmírókùn tó tan Fúnmiláyọ̀ Lásìsì àti ọmọ rẹ̀ Adéṣẹwà Lásìsì láti ìlú Abẹ́òkúta lọ pa wọ́n ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti jẹ́wọ́ o. Benjamin Victor Fàjẹmírókùn tí iléeṣẹ́ ọlọ́pàá fojú òun pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n fi ẹ̀sùn ìpànìyàn kàn dé lọ́jọ́rùú tó jẹ́ ọjọ́ 3 oṣù kejìlá ọdún 2025 ló ń kà bòròbòrò bíi ìgbà tí ẹyẹ ìbákà ń wíjọ́. Victor, lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, jẹ́wọ́ pé òun pẹ̀lú Fúnmiláyọ̀ Lásìsì, òṣìṣẹ́ àjọ tó ń rí sí ààbò lójú pópó FRSC ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, ni àwọn jọ ń ṣe wọléwọ̀de láti bíi ọdún díẹ̀ sẹ́yìn. Victor, ìyẹn afurasí náà, ẹni 40 ọdún, pẹ̀lú àwọn babaláwo méjì, Gboyega Dáramọ́lá tọ́pọ̀ èèyàn mọ̀ sí Abẹ́rẹ́ Ifá àti Sunday James ni wọ́n jọ gbìmọ̀-pọ̀ pa Fúnmiláyọ̀ àti ọmọ rẹ̀ Adéṣẹwà. Victor tó jẹ́ òṣòwò tó ń gbé nílùú Òṣogbo sọ pé látàrí bí nǹkan ò ṣe ṣẹnure fún òun ló mú kí òun fi ọ̀kan kún èjì gba ọ̀dọ̀ aláàfáà kan lọ. Àáfàá yìí ló sọ fóun wípé Fúnmiláyọ̀ Lásìsì tó jẹ́ ọ̀rẹ́bìnrin òun ni ó ń lo àìsíkí òun. Ọ̀nà àbáyọ láti gba àìsíkí yìí padà àti ògo náà ni kí òun pa á, nítorí tó bá ṣì wà lókè eèpẹ̀ tó ń ṣẹ̀mí, òun ò lè ṣoríire. Victor ní láti ìgbà tóun ti gbọ́rọ̀ náà ni òun ò ti ní ìbàlẹ̀ ọkàn, inú ìbànújẹ́ àti ìrònú lòun máa ń wà. Látìgbà náà ni òun ti ń gbèrò bí òun yóò ṣe pa Fúnmiláyọ̀. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tí Victor ti ń ronú bó ṣe fẹ́ẹ́ fẹ̀yìn Fúnmiláyọ̀ kanlẹ̀, lọ́jọ́ 28 oṣù kẹwàá ní èrò Victor gbọ̀nà mi-ín yọ ọ́, lẹ́yìn tó sọ fúnyàwó rẹ̀ pé òun fẹ́ẹ́ lọ́ọ́ gbàdúrà lórí òkè Ìkòyí tó wà nípìnlẹ̀ Ọ̀ṣun, àmọ́ tó jẹ́ ìlú Ìjẹ̀bú-Jẹ̀ṣà ló gbà lọ, níbi tó ti lọ́ọ́ kàn sí ẹnìkan tó jẹ́ babaláwo tórúkọ rẹ̀ ń jẹ́ Abẹ́rẹ́ Ifá, wípé òun ti ṣetán láti tan Fúnmiláyọ̀ wá kí àwọn lè pa á kóun lè bọ́ lọ́wọ́ ìgbèkùn. Ó ní níṣe lòun ké sí Fúnmiláyọ̀ láti wá, tó sì mú ọmọ rẹ̀ dání wàá bá òun nípìnlẹ̀ Ọ̀ṣun. Fúnmiláyọ̀ ló gbéra nílùú Abẹ́òkúta pẹ̀lú ọmọ rẹ̀ Adéṣẹwà wàá bá Victor ní ìlú Ìjẹ̀bú-Jẹ̀ṣà. Ó ṣàlàyé pé ṣáájú àkókò náà ni òun ti bá Gboyega Dáramọ́lá sọ̀rọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Abẹ́rẹ́ Ifá tó jẹ́ babaláwo lórí bí yóò ṣe yanjú Fúnmiláyọ̀, àmọ́ awẹ́nu ni òun parọ́ fún Fúnmiláyọ̀ pé àwọn fẹ́ẹ́ lọ́ọ́ ṣe lọ́dọ̀ Dáramọ́lá. Ó ní kódà nígbà tí Dáramọ́lá yẹ ọ̀rọ̀ náà wò tó gbé Ifá ṣánlẹ̀, ó sọ wípé Fúnmiláyọ̀ ló wà nídìí àjálù àti àìríṣe tí òun ń kojú, tó sì ní kí òun mú un wá. Ìjẹ̀bú-Jẹ̀ṣà lọ́dọ̀ Dáramọ́lá tó pe ara rẹ̀ ní Abẹ́rẹ́ Ifá yìí, ibẹ̀ ni wọ́n wá Fúnmiláyọ̀ lọ pẹ̀lú ọmọ rẹ̀. Dáramọ́lá Abẹ́rẹ́ Ifá àti Victor Fàjẹmírókùn wọ́n pe ẹnì kẹta kúnra, ìyẹn Sunday James, láti wáá kẹta wọn. Sunday James tó jẹ́ ọmọọṣẹ́ Abẹ́rẹ́ Ifá, ìyẹn Dáramọ́lá, ni wọ́n pè láti wáá kún wọn lọ́wọ́ jọ ṣiṣẹ́ ibi náà. Nígbà tó ń ṣàlàyé ipa tó kó nínú ìpànìyàn náà, Sunday James tó jẹ́ ọmọọṣẹ́ Abẹ́rẹ́ Ifá ṣàlàyé wípé ọjọ́ 2 oṣù kọkànlá ni òun fojú kan Victor àti Fúnmiláyọ̀ pẹ̀lú ọmọ rẹ̀ obìnrin, ìyẹn Adéṣẹwà, lákòókò tí òun lọ sí ọ̀dọ̀ ọ̀gá òun, ìyẹn Dáramọ́lá tọ́pọ̀ èèyàn mọ̀ sí Abẹ́rẹ́ Ifá. Ó ní ibẹ̀ ni Abẹ́rẹ́ Ifá ti ṣàlàyé ọ̀rọ̀ náà fóun, tí ọ̀gá òun sì pàṣẹ pé kí òun lọ́ọ́ pa ọmọbìnrin náà. Ó ní níṣe ni àwọn tán Fúnmiláyọ̀ àti ọmọ rẹ̀ lọ sínú igbó kan, tí òun sì fi ọ̀bẹ dùn ún lọ́rùn sínú igbó náà bíi ẹran. Ó ní lẹ́yìn èyí ni àwọn ṣẹ̀ wáá kun òkú rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun CP Gothan ṣàlàyé pé ìyàwó Fàjẹmírókùn ló wáá fi ọ̀rọ̀ tó iléeṣẹ́ ọlọ́pàá létí lọ́jọ́ 26 oṣù kọkànlá pé òun ń wá ọkọ òun látàrí bí wọn ò ṣe rí i níbi tó dágbére, ìyẹn lórí òkè Ìkòyí, tó sì ti di wípé ó ti fa ohun ìkáyàsókè.
Ó ní ọkọ òun dágbére pé òun lọ sórí òkè Ìkòyí láti lọ́ọ́ gbàdúrà ni, àmọ́ gbogbo ìgbìyànjú láti rí i lórí òkè Ìkòyí ló já sí pàbó. Ìdí nìyí tí ìyàwó Victor ṣe lọ́ọ́ fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Kọmíṣánná ọlọ́pàá ní kété tí ó fi ọ̀rọ̀ náà tó àwọn létí ní ìwádìí bẹ̀rẹ̀. Kò pẹ́ kò jìnnà lọ́wọ́ tẹ ẹnìkan tórúkọ rẹ̀ ń jẹ́ Gbóyèga Dáramọ́lá tọ́pọ̀ èèyàn mọ̀ sí Abẹ́rẹ́ Ifá. Nígbà tí wọ́n ń fi ọ̀rọ̀ wá Abẹ́rẹ́ Ifá lẹ́nu wò ló tẹnu mọ́ pé arákùnrin kan, Victor Fàjẹmírókùn, tó jẹ́ oníbàárà òun, wípé lọ́jọ́ 2 oṣù kọkànlá ọdún 2025 ló mú arábìnrin kan àti ọmọ rẹ̀ wá bá òun fún ètùtù ọlà. Ó ní ṣùgbọ́n àwọn pa arábìnrin náà àti ọmọ rẹ̀. Bákan náà ló dárúkọ àwọn kan, Sunday James àti Kẹ́hìndé pẹ̀lú Ìdòwú, pé àwọn jọ pawọ́-pọ̀ yanjú arábìnrin tó mú wá náà ni. Lọ́jọ́ Ajé, ọjọ́ 17 oṣù kọkànlá, àfúrásì Gbóyèga Dáramọ́lá mú àwọn elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ àti àwọn ọlọ́pàá lọ sí agbègbè kan tí wọ́n ń pè ní Ẹ̀sà-Odò Dam, tó jẹ́ etí odò ńlá kan nípínlẹ̀ Ọ̀ṣun, níbi tí wọ́n ti rí òkú Lásìsì Fúnmiláyọ̀, ẹni ọdún 18, níbi tí wọ́n ju òkú rẹ̀ sí. Arábìnrin náà, gẹ́gẹ́ bí kọmíṣánná ọlọ́pàá ṣe ṣàlàyé, sọ wípé ó jẹ́ ọ̀gá àgbà òṣìṣẹ́ ní àjọ tó ń rí sí ètò ààbò lójú pópó nípínlẹ̀ Ògùn. Ó ní lẹ́yìn náà ni wọ́n gbé òkú arábìnrin náà lọ sí ilé ìgbókùú-pamọ́sí ti ilé ìwòsàn ìkẹ́kọ̀ọ́ ìṣègùn òyìnbó tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn UNIOSUN Teaching Hospital, fún àyẹ̀wò lára òkú náà. Kọmíṣánná ọlọ́pàá ọ̀hún ṣàlàyé pé àwọn ibi pàtàkì lágọ̀ọ́ ara arábìnrin ọ̀hún bíi orí, ọmú, ọwọ́ rẹ̀ méjèèjì àti nǹkan ọmọbìnrin rẹ̀ àti àwọn ẹ̀yà ara míì ni wọn ò bá lára òkú Fúnmiláyọ̀ Lásìsì. Ó ní lákòókò tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò, ó jẹ́wọ́ pé òun ni òun dùnbù àtìyá àtọmọ, ìyẹn Sunday James ló jẹ́wọ́ bẹ́ẹ̀ wípé ọ̀gá òun babaláwo Gbóyèga Dáramọ́lá tọ́pọ̀ èèyàn mọ̀ sí Abẹ́rẹ́ Ifá ló pa àṣẹ náà fóun pé kóun pa arábìnrin náà, nígbà tí Kẹ́hìndé àti Ìdòwú ni wọ́n kun òkú wọn sí wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ̀wẹ̀, Sunday James wàá mú àwọn ọlọ́pàá lọ síbi tí wọ́n ju òkú Ṣẹ̀wà Lásìsì sí nínú igbó. Nígbà tí wọ́n máa rí òkú ọmọdébìnrin tí wọ́n tún pa náà, àwọn ẹ̀yà ara ọmọ náà kọ̀ọ̀kan mà ti dàwátì, bíi orí rẹ̀, ọwọ́ rẹ̀ méjèèjì àti àtẹlẹsẹ̀ rẹ̀ méjèèjì ni wọn ò bá lára òkú ọmọdébìnrin ọmọ ọdún 10 náà, tí wọ́n sì ti gbé òkú rẹ̀ náà lọ sí ilé ìwòsàn ìkẹ́kọ̀ọ́ ìṣègùn òyìnbó tó wà ní Ọ̀ṣun. Lẹ́yìn-ọ̀-rẹyìn, Fàjẹmírókùn Victor, tó jẹ́ wípé òun gangan ló pilẹ̀ gbogbo ìpànìyàn yìí, ó na pápá bora o, ṣùgbọ́n pẹ̀lú ìrànlọ́wọ́ àti àjọṣepọ̀ tó dán mọ́rán láàrin iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tí ọwọ́jà iṣẹ́ wọn tàn káàkiri àwọn orílẹ̀-èdè lórí ọ̀rọ̀ ìwà ọ̀daràn, ìyẹn àwọn Interpol, ni wọ́n rọ́wọ́ tó Fàjẹmírókùn lórílẹ̀-èdè Ghana níbi tó sá lọ kó tóó di pé ọwọ́ tẹ̀ ẹ́. Lákòókò tí wọ́n ń fi ojú àwọn afurasí ọ̀daràn náà hàn níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ṣàlàyé kíkún lórí bí wọ́n ṣe pa arábìnrin náà, ìdí tí wọ́n fi pa á àti ipa tí kálukú wọn kó nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún.
Victor Fajemilokun.
O tó ọmọ ọdún mélòó?
36 years.
Ibo ló ń gbé?
Power Line.
Ibo ló ti pàdé Fúnmiláyọ̀?
Ògolúwa.
Nígbà ọdún wo?
2023.
Ẹ jọ ń ṣe ìbádọ́rẹ̀pọ̀ àbí?
Bẹ́ẹ̀ni.
Kí ló wá sún ẹ dé nǹkan tí o fi ṣe tó fi pa?
Ìgbà tí wọ́n ní kí n gbé wá, kí mo gbé consultation tán yẹ̀ wò.
Ibo ló ti make consultation?
Àwé ló kọ́kọ́ wò lórí fóònù lẹ́ẹ̀mejì ló wò. Ó wò lálàkọ́kọ́ ìdá ẹ̀ abẹ́rẹ́ Ifá. Ó tún ó ní nǹkan tó lè ṣẹlẹ̀ pé kí n gbé wá.
Pé lórí kíni?
Bẹ́ẹ̀ni, ó ní tí n bá gbé wá, ó láwọn máa mọ̀ báwọn máa pa, pé àwọn máa jẹ́ kí n rí gbogbo nǹkan mi tí mo ti lose lọ́wọ́ náà ló ṣàlàyé ẹ̀.
Kí ló ń parọ́ fún? Ó sọ tí lọ́dọ̀ àfáà tí wọ́n sọ pé ó ń kádàrá rẹ̀ sọ ti kọjá gbogbo
bẹ́ẹ̀. Tó bá gbogbo bá ṣe jẹ́, mo sọ fún yín, mi lọ́dọ̀.
Ṣé bàbá rẹ̀ Ifá ló sọ fún ẹ pé òun ló ń lo ògo ẹ?
Bẹ́ẹ̀, ó ní dandan kí n gbé wá.
Ipò ń lo ògo ẹ.
Bẹ́ẹ̀ ni.
Kí ni wọ́n fẹ́ wá fi ṣe?
Ó ní kí n má ti gbé wá, ó láwọn máa dáfá fún un pípa àwọn máa pa kí n má ti gbé wá.
Wọ́n sọ fún ẹ
Ìwọ náà dẹ̀ lọ bá, ìwọ náà dẹ̀ lọ pè wá.
Ìgbà tí mo bẹ́, ó ní ṣé mo lọ
Ẹ ṣeun, ẹ ṣeun, thank you very much.
Dáramọ́lá, ẹ̀sùn apànìyàn ni wọ́n fi kàn mí. Victor ló wá sílé ọ̀dọ̀ mi. Ẹnìkan wà wọ́n pè ní Dáre, Dáre ló gbé wá sílé ọ̀dọ̀ mi, ló fi mọ̀ mí.
Kì í ṣe TikTok ló ti mọ̀ mí rárá rárá. Dáre ló gbé wá sọ́dọ̀ mi. Ìgbà tó dẹ̀ dé ọ̀dọ̀ mi, akọ́kọ́ ti jọ ń ṣe tẹ́lẹ̀. Kó dọ̀dọ̀ mi, kó kí mi, kó tún padà, kó tún máa lọ. Òun àti Dáre yẹ, Dáre yẹ ń lùlù, ó ń lu gàngán, ó ń lu gángan, ó máa ń ṣeré party. So ìgbà tí ó wá yá, ó wá pè mí lórí fóònù lọ́jọ́ kan nínú oṣù tí a lò tán yẹ. Ó wá lóun máa fẹ́ bá mi sọ̀rọ̀ àṣírí pé òun ṣe ògbóni, òun ṣe arọ ẹ̀fù, pé ọ̀rọ̀ tóun dẹ̀ fẹ́ sọ yìí pé ọ̀rọ̀ awo ni. Kódà ìró ni mo ró jáde nínú yàrá nígbà tí ó dé, torí bọ̀bọ́ yẹn ni mo mọ̀ tó gbé wá sílé ọ̀dọ̀ mi. Nígbà tó wá gbé wá, kínní ló wà nídìí mi tó wẹ̀. Ó wá ní kí n mú fóònù mi, kí n mú rin jìnnà. Òun náà mú fóònù ẹ̀, ó lọ fún bọ́ ìdáre yẹn dání. Ó wá jókòó sínú tẹ́ḿpù mi. Ibi tá a ti wá jókòó sínú tẹ́ḿpù, ó wá ṣàkọ́kọ́ wàásù, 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 wàásù lọ. Ó kọ́kọ́ fi gbogbo nǹkan búra pé kí n gbà òun lágbàtàn, kí n ṣe kinní kan. Ó wá ní òun lọ ibì kan lọ́dọ̀ àfà, gẹ́gẹ́ bó ṣe sọ fún mi, mi ò ní parọ́ mọ́ ìṣẹ̀dá ẹ̀. Ó lóun lọ bẹ̀, ó ní wọ́n sọ pé òun obìnrin kan tó òun fẹ́, pé obìnrin yẹn pé òun fẹ́ pé ó wà ní Abẹ́òkúta, pé òun ló ń lo ògo òun, pé tóbìnrin yẹn ò bá dẹ̀ kú, pé òun ò lè rí ògo òun lò, pé nǹkan ti bàjẹ́ fún òun tipẹ́tipẹ́. So ibi tí èmi fi ọkàn sí níbẹ̀ yẹn, torí pé ọ̀pọ̀ èèyàn bẹ́ẹ̀ máa wá tí à kàn gba owó ọwọ́ wọn, tá nìkan báwọn ṣoògùn ìgbà kan àwo kan. Ibi tí èmi fi ọkàn sí nìyẹn. Mo wá ní tó bá ti tó àkókò, tó bá ti tó àkókò kó wá. Ó wá ní òun ò tí ì ṣetán. Mo ní tó bá ti tó àkókò kó yọjú sí mi. So mo wá wà ní hospital, ó wá tó bí on 31, on 31 yẹn, mo wá wà ní hospital lọ́dọ̀ ìyàwó mi tó bímọ ní on 31. Ó wá wá ní on 1, that's on 1, that's Saturday. Ó kàn déédéé dé bí nǹkan bíi aago 8. Èmi gan ò sí nínú ilé. Ó wá fi òru wá gbé woman yẹ wá sí ọ̀dọ̀ mi. Ó wá ń pè mí kíkan kíkan pé òun wà nílé ọ̀dọ̀ mi. Ah, a lè ríra o, èmi wà ní hospital lọ́dọ̀ ìyá mi. Ò tiẹ̀ sọ pé mo wà lọ́sibítù fún mo ní, ṣùgbọ́n a lè ríra. Ó wá ní, "Ah, báwo ló ń ṣe fẹ́ rìn báyìí ní alẹ́?" Mo ní bóyá kán lọ gba hòtẹ́ẹ̀, kán lọ sùn sí hòtẹ́ẹ̀. So pé ó dọ̀la kí n tó lè rí anybody. Nígbà tí ilẹ̀ mọ́ lọ́jọ́ Sunday ẹ, mo wá wálé lóru yẹ, mo wálé, mo wá sùn. Ìyàwó mi wà lọ́sibítà torí àwọn ṣe operation fún mi.
Kókó fún wa.
Nígbà tí mo wá dé ní ọjọ́ kejì, ló wá ń point woman yẹn fún mi pé woman tí òun bá mi sọ rèé, ọmọ ẹ̀ náà ni eléyìí. Ok, kí ni ó fẹ́ ṣẹlẹ̀? Ó ní kí n wọnú ilé báyẹn, kóun tán wọnú ilé, kóun yin lọ́rùn sínú ilé ọ̀dọ̀. Mo ní kì í ṣe inú ọ̀dọ̀, mo ní kì í ṣe inú ilé mi rárá, torí mo ti kọ́kọ́, bó ṣe kọ́kọ́ dé yẹn, mo ti kọ́kọ́ gba mọ́tò ẹ̀ gan, mọ́tò Victor. Mo kọ́kọ́ lọ sí hospital lọ́dọ̀ ìyàwó mi, mo kọ́kọ́ lọ yọjú sí wọn, mo kí wọn, mo ṣe.
Fi lọ tìyàwó ẹ̀ sílẹ̀, sọ nǹkan tó ṣẹlẹ̀ mí báyìí in the next one minute.
So wá sọ pé àwọn yin lọ́rùn. Mo ní láyé, mo ní ò lè yin ní ọrùn. Mo pe ID, mo pe ID, mo pe Gorí Ìtẹ́. Gorí Ìtẹ́ ló bá mi pe ID yẹn ní wọ́n bá mi nínú inú ilé. Kí n tó dé láti hospital yẹn náà ṣáà ti délé. Wọ́n á dáfà kan lọ́wọ́ mi, ìmọ̀ fati wọ́n dá. So ìgbà tí mo wá sọ̀rọ̀ yẹn lójú àwọn yẹn pé ẹ̀gbọ́n kan tí arákùnrin yìí bá mi sọ ni, àwọn yẹn wá sọ fún mi pé ah, kí n má má ṣe nǹkan tí ò bá ti ní ṣe kìíní o. So ibi tí àwọn yẹn wá sọ pé kán kọ́kọ́ lọ dáfá, kán dáfá lé ní orí, pé àwọn máa fifá lé lọ. So àwọn fifá lé woman yẹn, àwọn kìfá fún Victor pé nǹkan tó gbé wá sí ibi yìí o, pé ifá tá a dá èjì ògbè ni pé ọjọ́ 5 èní ni ọ̀rọ̀ yìí lè ṣeé ṣe, pé kò lè ṣeé ṣe ní èní. So Victor ṣáà fi agídí, ó wá dúró mọ́ mi lọ́rùn bíi iṣan ọrùn.
Báwo lẹ ṣe pa arábìnrin yìí?
So yes sir.
Ẹ.
Ẹhẹ, ìgbà tí ara ẹ, ìgbà tí ó ṣàwá dúró yẹ, ẹjọ́ ẹ má bínú sà, ìgbà tó ṣàwá dúró yẹ, so mo wá pé kò pẹ́ ẹ̀ náà ní Sunday dé, Sunday dé láti
Báwo lẹ ṣe ṣe arábìnrin àti ọmọ ẹ̀?
Ẹ, ìgbà tí ó yáná mú lọ sínú igbó tán lọ pásà.
Àwọn wo?
Mi bá ń lọ.
Kí ni ipa tiẹ̀ ń bẹ̀?
Mi ò kò ipa tèmi ní ojú pé mo pe àwọn ọmọ méjèèjì yẹn.
Kí làwọn méjì yẹn fẹ́ wá ṣe?
Kí ló sọ fún ọ?
Àwọn náà ló wá pa woman yẹn.
Kí ló sọ pé iṣẹ́ wo náà sọ wọ́n fẹ́ ṣe?
Ẹ, mo sọ fún wọn pé kán gbọ́ nǹkan tí arákùnrin mi ìmọ̀ ìgbà kan jọ agree.
Ó ìwọ̀n àti ọ̀gá mi tí orúkọ ẹ̀ ń jẹ́ Abẹ́rẹ́ Fá, mi mọ nǹkan tán jọ sọ tipẹ́tipẹ́ náà tí wọ́n ti jọ ń sọ̀rọ̀. Bí mo ṣe gbọ́ ní ìsìn kan ní bí ìsìn, wọ́n ti jọ ń sọ̀rọ̀ tipẹ́, but ní ìgbà tí èmi, iṣẹ́ táìlà ni mo ń ṣe, mo máa ń lọ, kí n bá lọ, kí n bá dé, màá gbafá lọ́wọ́ wọn, torí mo máa ń kọ́, mo ń kọ́fá lọ́dọ̀ wọn. Tí n bá ti lọ bí iṣẹ́, tí n bá ti dé, màá dọ̀dọ̀ wọn, màá gbafá, màá gbafá dán, màá tó tẹ̀lé lọ sí ilé ọ̀dọ̀ mi. Ní on the 2 nínú oṣù kọkànlá ni mo ti ibi iṣẹ́ dé. Ìgbà yẹn nìyàwó mo wá gbọ́ ń gbòòrò pé ìyàwó wọn bímọ. Ibi iṣẹ́ mo ti ń bọ̀, mo wá ní kí n sáré dé ọ̀dọ̀ ọ̀gá mi wípé, "Ọ̀gá mi, ẹ báríkà o, Ọlọ́run á wọ, Ọlọ́run á dá sí o." Mo dẹ̀ ṣe débẹ̀, mo bá àwọn àti Victor Pẹ̀lú ọmọ obìnrin kékeré kan àti woman kan níbẹ̀ àti ID pẹ̀lú Kẹ́hìndé ní ọ̀dọ̀ ọ̀gá mi.
Who is this man? Collect that phone and give me.
Ní ọ̀dọ̀ ọ̀gá mi ni mo wá bá wọn bẹ̀.
Just collect the phone and give me.
Bí mo ṣe bá wọn bẹ̀, wọ́n ti ń sọ̀rọ̀ yẹ èmi, wọ́n ti sọ̀rọ̀ yẹ, wọ́n ti parí ọ̀rọ̀ wọn kémi tó dé. Bọ́gá mi ṣe bọ́n ṣe pè mí nìyẹn pé Sunday, mo ní sà. Sunday, mo ní sà. Wọ́n ní kí n wá. Mo bá lọ bá wọn. Wọ́n bá ṣàlàyé fún mi pé wíwé Victor wípé ọmọbìnrin yìí ló kádàrá, wípé Victor wípé ó ti lọ sílé, wípé ó lọ dáfá, ó lọ sọ́dọ̀ ẹni tó máa ń tẹ àfá tó ń tẹ yan ni, wípé ọ̀rọ̀ yẹn páwọn ti wà káwọn sọ fún mi wípé ṣùgbọ́n àwọn fẹ́ ṣàlàyé fún bẹ́ẹ̀ pé ó ti lọ sí táwọn fẹ́ tẹ yan ni, pé ṣùgbọ́n ọmọbìnrin yẹn ló ń lo kádàrá Victor, wípé ṣùgbọ́n kádàrá wípé Victor wá ní kán bọ̀ ń pa àwọn méjèèjì, kán bá pín, kán bá wọn pa woman yẹn, pé kán bá pa woman yẹn, wọn ò lè rí ògo òun lò nílé ayé, pé òun ò dẹ̀ lè jẹ́ èèyàn nílé ayé. Mo á ní ọ̀gá, ṣé ó yẹ ọ̀gá náà? Ẹ mọ̀ mi ìmọ̀ nǹkan tán ti jọ sọ tó ti wà láàrin wọn. Bọ́gà náà ṣe ní ọ̀dà wípé dídán dídán mo gbúdọ̀ ṣé o, pé mo ti gbọ́ sí náà nìyẹn, mo dẹ̀ ti gbọ́ sí náà nìyẹn o, pé kò síbi tí mo ń lọ tí n bá ṣe, pé wàhálà ni. Mo náà gba àìdè mi ò ṣe irú eléyìí ayé mo ti dọ̀dọ̀ yín irú kan báyìí. Wọ́n ní kò sí wàhálà, pé gbogbo ètò ti tò, kò sí wéwu, kò sí problem, kí n fọkàn mi balẹ̀ pé kò sí wàhálà. Nínú ọ̀gá, wàhálà ni gbogbo nǹkan ilé.
Báwo ló ṣe pa á?
Victor ló tó rò mọ́ ní Victor ló torí woman yẹn gan, bóyá wọn ti fi nǹkan lù gan ni mi ò yé mi, bóyá wọn yọ̀ gan fi bẹ́ẹ̀ mi gan sọ̀rọ̀ gbẹ mi gan ò yé mi. Mo sá mọ̀ pé lójú ẹsẹ̀ yẹn, ọmọ yẹn, obìnrin yẹn ti ó ti di Victor sá tòrò mọ́ jọ ń lọ́mọ́ra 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 títí a fi mú dé ìdí ibi tí ìsàlẹ̀ ibi tí inú igbó ibi tí a pa woman yẹn sí ni ọ̀bẹ ni a dẹ̀ fi pa woman yẹn.
Ẹ ṣeun.
Ogun lọ o fi ọ̀bẹ du lọ́rùn.
Lọ́rùn, bẹ́ẹ̀ ni.
Ọmọ ẹ̀ ńkọ́, báwo lẹ ṣe pọ̀ mọ́?
Bẹ́ẹ̀ náà bí a ṣe pa ọmọ náà nìyẹn.
Kí lẹ yọ lára ẹ̀?
Ọmọ àwọn IG ló yọ nǹkan lára ọmọ o.
Kí ló ń yọ?
Ìyá ńkọ́?
Ìyá ìyá kan kó ìyá àwọn fífíìsì ìyá rẹ̀ kó sínú ke.
Ẹ yọ nǹkan kan lára ìyá?
A yọ nǹkan kankan lára ẹ̀.
Thank you very
Kọmíṣánná ọlọ́pàá wàá fọwọ́ sọ̀yà wípé kété tí iṣẹ́ ìwádìí bá ti parí tán, àwọn yóò gbé ọ̀rọ̀ náà lọ sílé-ẹjọ́. Ó ní àwọn ọlọ́pàá ò ní tẹ̀tì láti rí i pé wọ́n ṣiṣẹ́ tó yẹ láti rọ́wọ́ tó gbogbo àwọn tó bá lọ́wọ́ nínú ìpànìyàn náà. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní jàlágò ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́.
Máàjì Jamaki.
April, May, June máa jó.
July, August, September àti kí.
October, November, December káfíjó. Máa kí o, máa kí o, máa kí o, máa kí.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá o tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane?